Èyí ni àwọn kókó tó yẹ kó o mọ̀ nípa Yerima, ológun tó gbéná wojú Wike àti ọ̀gá rẹ̀ tó nílẹ̀ tó fa aáwọ̀, èyí Awwal Zubairu Gambo. Ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní ariwo ta nípa ìpòrógan tó wáyé láàrin mínísítà fún olú-ilẹ̀ wa Àbújá Nyesom Wike àti ológun ojú omi kan AM Yerima. Aáwọ̀ náà ló dá lórí ọ̀rọ̀ ilẹ̀, ilé àti bó ṣe tako òfin ìdàgbàsókè ìlú Àbújá. Bí àwọn méjèèjì ṣe ń tahùn síra wọn ló ti ń fa awuyewuye yíká Nàìjíríà báyìí, tí ọ̀pọ̀ èèyàn sì fẹ́ mọ irú èèyàn tó ní ilẹ̀ náà àti ọ̀gá ológun tó rán an níṣẹ́. Iléeṣẹ́ ìròyìn ṣe àkójọpọ̀ àwọn kókó tó yẹ kí ẹ mọ̀ nípa Yerima àti ọ̀gá rẹ̀ lẹ́nu iṣẹ́ ológun tó ní ilẹ̀ tó fa aáwọ̀, èyí Awwal Zubairu Gambo. Ta ni Awwal Zubairu Gambo tó ní ilẹ̀ tó fa aáwọ̀ yìí? Ní oṣù kínní ọdún 2021 ni wọ́n yan ọ̀gágun Awwal Zubairu Gambo gẹ́gẹ́ bí olórí iléeṣẹ́ ológun orí kọkànlélógún Nàìjíríà lẹ́yìn tó ti ṣiṣẹ́ nínú iṣẹ́ ológun fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 1966 ni wọ́n bí i ní ìjọba ìbílẹ̀ Nasarawa nípínlẹ̀ Kánò. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Wawanwarwa Special Primary School nípínlẹ̀ Kánò, tó sì tún lọ sí ilé ẹ̀kọ́ girama Romfan College níbi tó ti jáde ìwé mẹ́wàá. Ní ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 1984 ní Gambo wọ ilé ẹ̀kọ́ Nigeria Defence Academy fún ìkẹ́kọ̀ọ́ 36 regular course. Ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 1989 ló di sub-lieutenant lẹ́nu iṣẹ́ ológun. Onírúurú ipò tó ṣe kókó ni Gambo ti dì mú ní iléeṣẹ́ ológun orí omi àti oríkò iléeṣẹ́ ààbò Nàìjíríà. Lábẹ́ ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari ló ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ológun orí omi láàrin oṣù kínní ọdún 2021 sí oṣù kẹfà ọdún 2023. Láàrin ọdún 2018 sí oṣù kínní ọdún 2021 ló ṣe adarí ẹ̀ka procurement ní Defence Space Administration. Láàrin ọdún 2017 sí ọdún 2018 ló ṣe olórí òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ olùkọ́ni Naval Training Command tó wà nípínlẹ̀ Èkó. Ọdún 2017 ó dipò alákòóso ètò ààbò fún ìgbìmọ̀ tó ń rí sí ohun ìbójú àánú woni ti iléeṣẹ́ ààrẹ fún ìlà oòrùn Nàìjíríà àti adarí ẹ̀ka tó ń rí sí ìwádìí ní iléeṣẹ́ ètò ààbò ti ìlú Àbújá. Láàrin ọdún 2015 sí 2017 ló ṣe adarí ẹ̀ka simulation ní Naval Doctrine àti Assessment Center, Bonny Camp nípínlẹ̀ Èkó. Ọdún 2009 ló kẹ́kọ̀ọ́ gboyè onípò kejì lẹ́ka ìmọ̀ ètò ìrìnnà nílé ẹ̀kọ́ Ládòkè Akíntọ́lá University of Technology, LAUTECH. Táwa ni AM Yerima, ológun ojú omi tó gbéná wojú Nyesom Wike? Látìgbà tí fídíò tó ṣàfihàn bí ọmọ ogun AM Yerima àti Wike ti gba orí ẹ̀rọ ayélujára ní àwọn èèyàn ti ń kan sáárá sí fún bí ó ṣe dúró lórí ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú bí ìfàǹfà ṣe lágbára tó. Ogúnjọ́ oṣù keje ọdún 1992 ni wọ́n bí Yerima ní ìpínlẹ̀ Kaduna gẹ́gẹ́ bó ṣe wà lójú òpó Profile Legacy àti Scofiesta. Ipò lieutenant ló dì mú nínú iṣẹ́ ológun orí omi. Nílé ẹ̀kọ́ Ahmadu Bello University ló ti kẹ́kọ̀ọ́ nípa ìgbóhùnsáfẹ́fẹ́ kó tó darapọ̀ mọ́ iléeṣẹ́ ìkẹ́kọ̀ọ́ ológun Nigeria Defence Academy NDA ní Kaduna. Bó ṣe jẹ́ nìyí, ìròyìn àjíyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì Jígí Alára, ẹ máa subscribe, ọ̀fẹ́ ni kì í ṣowó, ẹ máa bá wa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o.
Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.